Bẹ́ẹ̀ ni àwa mọ tí ń ṣẹlẹ̀ báyìí láàrin Ṣeun Kútì àti Wizkid.
Àwa la ní kára kàtà o.
Àwọn èèyàn sọ káàkiri pé Wizkid ní ìsín ni òun ni New Fẹlá. Ṣé ó ní kí ni àrífín ni? Àrífín ni ẹ ṣe máa fi Wizkid wé Fẹlá níbo síbo, òun àti tani níwájú tani.
Agbógun gbóró.
Ó wá jáde tán ní ìsìn.
Ọ̀ṣẹ́ ògùn.
Ó ní láìpẹ́ láì jìnnà pé òun gba $120,000.
Owó.
Tá a bá ṣí dáadáa, 150 million. Ó lóun gbà torí pé òun jẹ́ ọmọ Fẹlá.
Ìlú tán ládọ̀.
Ní bàbá òun ti kú tipẹ́ o, wọn láìpẹ́ láì jìnnà òun sì gba owó kan, ₦150 million, kó lè yé yín.
Ní àkọ́.
Mọ̀mọ́ sí dọ́là kẹ́ mọ̀mọ́ crack brain yín ní ọjọ́ Jímọ̀ kí mọ́ fún yín lóko tó díṣán.
Àtàtà lọ nígbà.
Ṣeun Kútì ó lóun gbowó yìí. Ìwọ Wizkid, ǹjẹ́ o lè gbà sí ti bàbá rẹ? Ṣé o lè lówó ìgbà tí bàbá rẹ bá tiẹ̀ sọ pé wọ́n dàgbà, wọ́n lè bí àgbà rè o, ìwọ lè rówó bá ń gbà? Wá lóde tẹ̀ fi wé Kútì.
Ìlú gbogbo sísí.
Kọ́lọ́ ò ṣàánú wa.
Nígbàdàn.
Èmi ò fẹ́ bá wọn dá sí i torí pé wọ́n sọ pé ẹni tó yó, ẹni tí ò yó kì í bá ṣeré. Àwọn wọ̀nyí ti yó gan. Ẹ bá dẹ́kun, ẹ bá rí oríṣiríṣi ọkọ̀ tán ń lò káàkiri, wọ́n mọ̀ tó ọkọ̀, wọ́n mọ̀ tó ọkọ̀, wọ́n mọ̀ tó ọkọ̀, wọ́n mọ̀ tó ọkọ̀. Ẹ mọ̀ ní God, when, why?
Sáré adé.
Nǹkan ẹ wà bọ́ sórí Facebook, ẹ wà mọ̀ bá wọn, ẹ mọ̀ jà, èmi kan fáànù kínní kan, èmi kan fáànù kínní kan. 2026 ó jẹ́ jára ẹ n tó máa mówó wá fún ọ ní o ṣe o.
Ogun o.
N tí ó pè ẹ ní o ṣe lọ́dún yìí. Tiwa Savage gbalé ẹ̀kọ́ lọ. Kò sí ibi téèyàn dé láyé yìí téèyàn ò lè kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ gbọ́ títí Àyìnlá ní ohun tó ní Olúfimọ́, Saheed Òṣùpá, Saridon Papa.
Àlèṣe ká Ìbàdàn.
Epo náà ó like education gan.
Sọ̀rọ̀ Ìbàdàn. Ìlú bí olú.
Gbalé ẹ̀kọ́ lọ.
Mẹ́kọ̀ọ́ ọkọ̀ jẹ́.
Ọ̀dà wa sì graduate.
Àlèṣe ká má.
Kò change anything.
Àlèṣe ká.
Lórí ọ̀rọ̀ ọmọ táwọn èèyàn ń kó káàkiri pé àkọ́bí ọmọ Davido ní o, ìyún tán sọ ní Àánú Adélékè. Davido ní ẹ̀mọ́ tẹ̀ ń ṣe àti ṣe DNA tó bíi márùn-ún.
Kọ́hún ní Ìbàdàn.
Ẹ̀yin ẹ mú èèyàn méjì wá lọ́dọ̀ tìyín, a lọ sí lọ́dọ̀ tìyín, èmi náà ọ̀nà mẹ́ta lọ́dọ̀ tèmi, gbogbo ẹ̀dẹ́ rèé, negative negative ni, èmi kọ́ mo bí ọ o. Ọmọ yìí tí wọ́n ń private chat Davido lórí Instagram pé ẹ dákun, ṣé ẹ lè jẹ́ àtúlọ̀ tú DNA míì ṣe o mọ tí ń ṣe ọ́.
Ìyá ní Ìbàdàn láàrin ẹ̀pẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn amúlùúdùn náà mọ̀ sọ kí ni tán bú sẹ́kún tàbí tán bara jẹ́ nípa bọ́ọ̀lù Nàìjíríà lè tá a gbá tá a fi kùnà.
Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta.
Pẹ̀lú àwọn tá a bá play lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Ẹ̀pẹ́.
Ó dùn gbogbo àwọn èèyàn o. Ṣe la rí tẹ́ni tó bẹnu jẹ́ tí ń sunkún?
Pa gbogbo lé.
Ṣe ń tẹ́ni ń sunkún? A fẹ́ lọ tajà náà, ṣùgbọ́n ẹ wò bí tẹ́ni bí ṣe ń sunkún.
We will continue to next time, next time we will win.
Baba,
Thank you.
Chukwueze. Baba, if you hear say I beat you.
It's true. But next time, next time we will win.
Baba.
We will prepare for next time. There is always another time. Yes.
Kẹ̀kẹ́ ló fi jẹ.
Tẹ́ni nù tí ń sunkún.
Àpàbí ṣàpàlà ṣó fi ṣẹ.
Bákan náà ni Pẹ́lá ìgbóyìnlẹ́mọ Pẹ́lá tí ń bẹ lórí TikTok ń.
Gbogbo lé. Òṣùpá gbogbo.
Òun náà bara jẹ́, ó ní $3,000 òun lòún waste tó kùnà.
Gbogbo lé.
Ẹ̀ pọ̀ lọ gbé go, ṣé gogo straight win ló gbé ni?
Ṣẹ̀rí Olúyọ̀lé tẹ̀rí yẹn.
Straight win tó gbé ó ló kùnà.
Yẹn wọ́n dé.
Ó sì dùn gan ni o.
Ní ayẹyẹ.
$3,000, gbogbo wa pariwo pé àṣọ nǹkan ṣe ọ́ ni, $3,000 ládùúgbò tiwa.
Títí ogún.
Tó yẹ pé ibi táwa ti wà kàn rọra lọ sí view center ni. Bàtàwọn míì gan débẹ̀ gan, àwọn tán níbẹ̀ ní ẹ ní ra nǹkan ní ẹ lè wo nǹkan láì ra anything. Ó dà ṣe ní pure water, àwọn ìta pure water, ó dẹ̀ mú bottle water wá, èlò 200 ní àbí 300, ẹ ṣáà mú wá fi lórí tébù. Pure water tá a ṣí tán fi padì second half.
Ló tẹ̀ wo. Ọ̀gá.
Ìmọ̀ pé àwọn èèyàn wọ́n rápálá wọ bẹ̀ ni. Ẹ̀yin wá lọ bẹ̀ lọ ń fi 3,000 ẹ fi lọ ń gbé, ẹ wá dúró sínú lọ́ọ́lọ́, ẹ wá ń wò pé wọ́n ò win ní àbí wọ́n ò win, ẹ tó ń mu nǹkan lé lórí.
Ìbàdàn ló darí o.
Ọlọ́run ṣàánú wa. Ìyún là ń sọ tá àti ìsọtán látúwá túrí ti Davido náà, ó ní òun náà mọ̀ forí ko.
Kọ́fà ọgbọ̀rọ̀.
$50,000 ní Davido gbélé lórí pé Nàìjíríà ó win ní. Bàbá ní a ṣí ₦71 million. Ìyún náà tún lọ.
Yọ̀lé o. Gbọ́ngàn láyé kọ́ ló bákan náà.
Kọ́lọ́n ṣàánú wa. Ẹ jẹ́ á lọ tajà, bá a bá dé a sọ̀rọ̀ lórí Portable.
Gbogbo Áfíríkà.
Portable ṣe wà ní ìsìn báyìí, kò mọ̀ ráàyè ṣe nǹkan kan, kò mọ̀ ráàyè post.
Áfíríkà náà ti bí.
Bí Portable wà ní ìsìn onìkan mọ̀kọ́ ló wà ń bẹ̀. Kí n Portable ṣe lọ́dọ̀ àwọn ọlọ́pàá?
Àìránilógún ònàbí láì.
Ṣé tó bá dé yóò tún sọ fún wa pé òun ò tún wọṣọ ni?
Láì.
Ṣùgbọ́n yóò sọ fún wa pé òun mu gàrí àbó jẹ̀wà. Ìyàtọ̀ ń bẹ láàrin ẹni tó mọ tí ń ṣe àtàwọn tó jẹ́ pé òjò báyìí náà dé tán dàgbẹ̀. Ó yé wa dáadáa lápá àti bí ẹ ń bá ń bẹ ní hòhò kò lè kọwọ́ bàpò, bẹ́ẹ̀ sì rẹ̀ ń bá ń sin gbà ò lè lówó lọ́wọ́.
Ìbàdàn lálejò ọmọ Ìbàdàn jẹ́ bá.
Oh God, kí ni mo ṣe fún Spider náà? Orin tó fi ilẹ̀ yà ní ṣètò kankan wọn gbọ́ lọ ní o.
Ìyá aládì kò sí nílé. Ah. Ìyá aládì kò sílé, àkọ́bí aládì sùn lọ́dẹ̀, mo sì níbi pìrìpìtì, ọmọ ń dún wìrìwìrì, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ òkè la fi bí, Bábílónì àrìn lọ́la, ọmọ òkè la fi bí, ẹ bá ń gbọ́ mọ̀kè láti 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 láti, ẹ bá ń gbọ́ mọ̀kè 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 bá ń gbọ́, ẹ bá ń gbọ́ mọ̀kè láti láti.
Ẹ bá ń gbé e.
Àwa tí a jẹ́ kọrin kọrin mélòó la wá? Àwa tí a jẹ́ kọrin kọrin a jẹ́ méje níbi.
Sọ̀rọ̀sọ̀rọ̀ ńkọ́ tà ń bẹ ńlá gẹ̀lú ató mélòó náà káǹtì ẹ̀yìn èèyàn jẹ́ mọ̀ lórí comment section.
Mélòó la wá o? Àwa tí a jẹ́ kọrin kọrin.
Ẹ máa ń lọ sórí ti káàṣì ẹ̀ *347*1004*2#. Àmọ́ já yín sí bẹ́tà. Tẹ bá ń gbádùn orin ẹ jẹ́ mọ̀ lórí Facebook mi, bẹ́ẹ̀ bá gbádùn ẹ jẹ́ ń yọ́kù. Lágẹ̀lú FM 96.7 ní Facebook táwọn ẹ̀ ti rí láìfún ẹ̀ ń bẹ̀.
Sáìdì Òṣùpá ń pèdè. Akóredé.
Táyé Currency màá ló ń kọrin ọmọdé bí sí.
Èmi Muri Thunder ló ń dìbò.
Ọmọ Mádégún.
Sìkó Wándà Ìṣọ̀lá ló ń kọrin.
Askari.
Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn. Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn. Ìlú Ògúnmọ́lá, ìlú ìbí Kọ́lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrí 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 lójú ògùn. Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn. Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn. Tẹlifíṣàn àkọ́kọ́ ní Áfíríkà, ìlú Ìbàdàn sóhun sálàgbére. Ìbàdàn ni mí nílé Olúyọ̀lé o, àwa lọmọ àjòròsùn. Pápá ìṣeré àkọ́kọ́, Liberty Stadium ní Nàìjíríà, ìlú Ìbàdàn sóhun sálàgbére.